Gbajúmọ̀ òṣèrébìnrin yìí ní èyí nìdí tí mo fi fẹ́ràn láti máa ṣí ara sílẹ̀. Bákàrẹ̀ Zainab, arẹwà òṣèrébìnrin onítìátà tó níwájú àti àkànyìnsí dáadáa nì, ti ṣàlàyé nípa ìdí tóun fi sábà máa ń ya àwọn fọ́tò àti fídíò àrímálèlọ níbi tóun ti máa ń ṣíra sílẹ̀ táwọn olólùfẹ́ òun sì máa ń jẹ dòdò ẹwà àti oge òun. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe láìpẹ́ yìí pẹ̀lú ìwé ìròyìn City People, àpọ́nbéporẹ́ yìí ní kì í ṣe pé òun kàn máa ń ṣíra sílẹ̀ bẹ́ẹ̀ náà, àmọ́ nítorí òun fẹ́ràn láti máa wọ aṣọ tó bá tẹ́ òun lọ́rùn tó sì lè mú kóun rìn kóun yan fanda bóun ṣe fẹ́ ló mú káwọn èèyàn máa rí òun bí wọ́n ṣe ń rí òun yẹn, àti pé ní tòun o, òun kì í wo aago aláago ṣiṣẹ́, èyí wù mí ò wù ọ́ sì lọ́rọ̀ ilé ayé, bó ṣe rọ òun lọ́rùn tó sì tẹ́ òun lọ́rùn lèyí tóun ń ṣe wọ̀nyẹn. Zainab ní ohun tó bá rọ̀ mí lọ́rùn láti wọ̀ tó sì tẹ́ mi lọ́rùn ni mo máa ń wọ̀. Èyí kì í ṣe ọ̀rọ̀ pé mo wulẹ̀ fẹ́ pàtẹ ara mi. Ìmúra kì í ṣe ọ̀rọ̀ nǹkan táwọn èèyàn máa máa rò nípa rẹ̀, ọ̀rọ̀ nǹkan tó bá tẹ́ ìwọ alára lọ́rùn ni. Ojú ọjọ́ Nàìjíríà ò dáa, ilẹ̀ olóoru la wà, ọ̀pọ̀ ìgbà looru máa ń mú, ìgbà míì sì máa ń dáa fún mi. Lérò tèmi o, kò kan ayé bí mo ṣe múra, kò kan ẹnìkan. Àgbàlagbà ni mí, mo ti dọmọ ọdún 35 báyìí. Òótọ́ mà ní. Àwọn ojúgbà mi kan ti bímọ nílé ọkọ wọn. Zainab tún sọ pé òun kò fẹ́ káwọn olólùfẹ́ òun máa fojú ọmọ burúkú wo òun torí òun ṣíra sílẹ̀. Ó ní ọ̀nà tó mú kóun lómìnira ni kóun sì máa gbatẹ́gùn sáwọn ẹ̀yà ara òun, kì í ṣe pé òun fẹ́ polówó ìdí tàbí ọyàn. Àmọ́ àlàyé tí òṣèrébìnrin yìí ṣe kò tẹ́ àwọn kan lọ́rùn lára àwọn olólùfẹ́ rẹ̀. Báwọn kan ṣe ń sọ pé ìsọkúsọ ọ̀rọ̀ ló ń sọ lẹ́nu, tí wọ́n ń sọ pé bá a ṣe rìn làákó ni, àti pé ìmúra ọmọlúàbí gbọ́dọ̀ bá àwùjọ mu. Bẹ́ẹ̀ làwọn kan lára àwọn olólùfẹ́ rẹ̀ ń sọ pé láyé òde òní, ìmúra kì í ṣe ọ̀rọ̀ ohun táwọn èèyàn ń sọ, kóńkó jábélé ni, kálukú ló ń ṣe tiẹ̀. Wọ́n ní káwọn èèyàn yé tẹ́ńbẹ́lú ọmọ Bákàrè, ìran odídẹrẹ́ ní rera o. Faith Adébọlá ló jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.